Ẹ sọ èdèdè olé o, ẹ má bínú sí mi, mímọ̀ fọ 1% rẹ̀ wà lórí fóònù rí mo kọ́kọ́ lò náà kọ̀kọ́ mímọ̀ nílẹ̀ wò òun rí mo fi ṣe Queen Esther, so mímọ̀ fọ báàrí wà lórí rẹ̀ titan until when I saw 1%, then ṣé mo wá sáré plug charger mọ́ èdè bọ̀. Mo ti ń sọ̀rọ̀ lọ ṣó nǹkan dẹ̀ jà. Anyway, ká move on. Mo ti fi another phone síbẹ̀. Hey, wọ́n kú ọ̀sẹ̀ tuntun ra ṣẹ̀ṣẹ̀ mú. Mo dẹ́ kí dédé fọmọ ẹkú jọ mẹ́ta kẹ́rì mi, ẹ̀ ṣá máa bínú. Òkè yín rẹ̀ jẹ́ kárí tọ̀hún. Ṣé mo busy? Ìgbà míì ọ̀rọ̀ àwa ẹni sáyé, àyè àwa ẹni sọ̀rọ̀, ṣùgbọ́n dédé ọ̀sẹ̀ ìwé ọ̀rọ̀ wà, ṣùgbọ́n èsàyè èsàyè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a máa wáyé inú àìráyè náà ni. Wọ́n ṣe òun ẹkú, wọ́n kú ìsinmi. Ọ̀sẹ̀ tuntun rà máa mú Ọlọ́run àṣenú sí ayọ̀ dédé ẹni o. Ah, ah. So kí n fẹ́ sọ̀rọ̀ nínú orí ànípẹ́ ṣì máa ṣe pàápàá. Kí n fẹ́ sọ̀rọ̀ nínú orí lónìí, n fẹ́ sọ̀rọ̀ nínú orí rí ṣé rí ayéra wa wì ṣó yẹ kí àwa ènìyàn ká máa mí rẹ ní ìwà ní mí rí ẹ̀jẹ̀ mi wò níbẹ̀ bóyá mo lè rẹ ní ìwà lójú ọpọ́n, ṣùgbọ́n mí rí èyí jáde, ṣùgbọ́n mo rí yẹ kí n pè wọ́n mí ìrorúkọ ni kí n fẹ́ fàyọ fọ̀. Ṣé mọ̀ pé channel wa wà fún Ìjẹ̀bú àti àwọn tí kì í ṣe Ìjẹ̀bú, so tá bá ti sọ Ìjẹ̀bú, a tún máa gbé sí èdè tí gbogbo olúkálukú náà tún gbọ́, àjọ máa kájọ máa ṣe bẹ́ẹ̀. So kí ni mo fẹ́ fàyọ? Ń fẹ́ fàyọ rí fọ ṣé mo come across fídíò kan, ṣùgbọ́n nílẹ̀ ní gbé fídíò yẹn jáde torí tomi ètò èèyàn máa gbé jáde because bí ìgbàre ènìyàn kan mi polongo ni, ṣùgbọ́n ṣì máa sọ, ṣì nǹkan máa sọ. Ṣé ẹ rí ayéra wa wí dédé àwọn olórin, dédé orin rántí kọ dédé náà ó ń padà ṣẹ. Ebenezer Obey, kò sọ́gbọ́n ta lè dá, kò síwá ta lè wù, kò sọ́nà ta lè gbà ta lè fi táyé lọ́rùn o. Ìyẹn ló wà. Wọ́n pọ̀ lóríṣiríṣi. Sunny Adé náà kọ tiẹ̀. Ọ̀rẹ́ purọ́ mọ́ mi ò ní mo ṣe àrèjì. Bọ́ọ̀bà ayé kó rí wọn, ọba òkè mi wo wọn, àwọn mi ṣe ni ọ̀rẹ́ kọ́. Ọ̀rẹ́ mi ṣe ni ohun tójú rí láyé o, ẹnu kò lè sọ tán. Àfi kí n dákẹ́ jẹ́, kí n fọwọ́ lẹ́rán máa wòye. Bí yẹn ṣe kọ tirẹ̀ rẹ̀ yẹn, ṣùgbọ́n ó sì jọ mọ́rùn mi sọ. Torí fọ àfi kí ẹni ìbá má ẹni ìbá ẹni nkúrò bá mi ṣe kébà lè ṣe wá èkó dákẹ́jẹ́. Wà rẹ́ ní èèmá upset rẹ, wà rẹ́ ní èèmá wà rẹ jẹ́ fọ, wà má fọ kéèlẹ̀ ṣe ń ṣe sí. Ṣùgbọ́n tó bá jẹ́ ń rè jẹ́ passion rẹ àbí Ọlọ́run rè rán ẹ wẹ́lẹ̀ ní wàríwọ̀ ọjà, torí fọ wàá rí oríṣiríṣi dojúkọ, wàá rí enemy, wàá come across enemy of progress, wàá come across àwọn rè jẹ́ fọ bó o tilẹ̀ ṣe mí ràn wọ́n àwọn ènìyàn lọ́wọ́, ṣé inú ìṣinú mi bí wọn, torí wọ́n ṣàfẹ́ káwọn ènìyàn yẹn kan wà bó ṣe wà, àwọn ẹlòmíràn wọ́n wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n káfẹ́ fàyọ olúkálùkù pẹ̀lú opinion rẹ̀, opinion tèmi òun rè mí rèé, ṣùgbọ́n olúkálùkù pẹ̀lú opinion tiẹ̀. Ẹni rè condemn opinion tiẹ̀ rè yẹn, ṣùgbọ́n opinion tèmi rèmi fẹ́ sọ̀rọ̀ lórí fọ èsì. Kò sí ọ̀nà tá lè gbà láyé yìí tá lè fi tẹ́ ayé lọ́rùn. Ẹni tó bá lóun fẹ́ tẹ́ ayé lọ́rùn, á jẹ́ pé kì í ṣe nínú ayé yìí ló ti ń dára. Tó bá ń dára nínú ayé yìí, o ò lè táyé lọ́rùn o, torí pé ìwí tí wọ́n sọ ṣe tí orí kò dáa, tí 80% bá tiẹ̀ sọ pé ó dáa, rántí pé nínú 80 yẹn, ó sì kù 20%. Àwọn 20% yẹn, wọ́n lè antagonize èèyàn kan ní pé kan ní rubbish ni, kan ní kinní kan kinní kan. Meanwhile, one thing irú èmi máa mi sọ ènìyàn fọ ń kúrò bá mi ṣe, kó bá jẹ́ passion rẹ, kó wá látọkàn rẹ. Má wo orun ènìyàn máa sọ o, má wo orun àwọn ènìyàn mi sọ, kó o wò ó, ajẹ́fọ́ èmi ṣe passion rẹ, ajẹ́fọ́ kó bá dẹ̀ jọ lọ́run náà rè rán ẹ, kó o bá ń gbọ́, kó o bá lísìn sí irun àwọn ènìyàn mi sọ, ajẹ́fọ́ ọ ṣó o bẹ̀rù ènìyàn kó ní tóun dúró dọ̀ lọ́hùn, torí tó bá kó bá jọ́ lọ́run rè rán ẹ níṣẹ́ déédéé, wà á ti prepare mind rẹ, torí nígbà Jésù wá sáyé, déédéé náà ló máa ti bá pàdé fọ. Jésù dojúkọ oríṣiríṣi ìṣòro, ìṣòro ìlara, àwọn rè antagonize rẹ̀, àwọn rè lẹ́ẹ̀fọ́ irọ́ rò mí pa. So ń ro lẹ́mù kọ́kọ́ Jésù máa gbé lébù mélòó mélòó. Ordinary òjìṣẹ́ Ọlọ́run, wọ́n kàn ọmọ Ọlọ́run máa gbélébù, ká má yẹ̀ṣẹ̀ wá fọ ẹni rè jẹ́ fọ ẹlẹ́rùn ara náà ro rè bí kọlọ́run wá bẹ̀rẹ̀ sí nílò ṣẹ́rí. Ẹni rè ju dédé ẹni lọ, wọ́n kàn má gbélébù, wọ́n fi ọ̀rọ̀ ẹnu kàn má gbélébù, wọ́n tún lo àgbélé, wọ́n tún lo ìṣó, wọ́n tún fi kàn mọ́ àgbélébù. Lóòótọ́, ó padà prove ara rẹ̀ fún wọn fọ ọ̀rọ̀ Ọlọ́run ẹni lọ láìṣe o. Òun sọ wọn fọ òun máa kóun lọ ọjọ́ 3 péré ni òun máa jí dìde padà. Ó dẹ̀ ṣe é. Lẹ́yìn Jésù, ẹsẹ̀ ní ètùdọ́rú rẹ̀ wò mọ́ yẹn rẹ̀ má fi mọ̀ 4 years, ọmọ Ọlọ́run ni. So the same thing náà omi ṣẹlẹ̀ náírà wà wí dédé àwọn ọ̀rọ̀ Ọlọ́run mi lò fọ ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Èsì àwọn gan mọ̀, àwọn gan mọ̀ fọ àwọn ará mi sọ̀wé kan bá dìde, kan bá dé. Kẹ́hìndé Tàlàbí, wọ́n káàbọ̀ sórí ètò, mo kí wọ́n o, dédé lérè mi kí wọ́n o, ẹ so è. So àwọn tá à ń sọ yìí tán bá dé, wọ́n mọ̀ yìí pé tán bá bẹ̀rẹ̀ ariwo yìí, ariwo ọjà ni wọ́n, kò sí ni wọ́n máa yọjú. Tán bá dẹ̀ ti yọjú, kán bá yọjú, wọ́n máa mímọ́ wọ́n. Ṣé ẹni Ọlọ́run bá rán níṣẹ́, ṣé òun máa dá wọn mọ̀ kíákíá? Ó máa mọ̀ wọ́n ni. Òun mọ sọ opinion olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Olúkálùkù máa hold on to opinion rẹ̀ ni. Opinion tèmi o ní tèmi, because mo mi lọ lórí social media, mo wá rí èèyàn kan mi lè mọ̀ fún èèyàn kan lè dìde mímọ̀ yẹn rè jẹ́ kí mọ̀ fọ́. A ò mọ ohun tó pé ó ṣe o, a ò mọ ohun tó pé ó ṣe. Ògbóúnjẹ fẹ́ gbẹ́ ó gbà wo ẹ̀fọ́, a ò mọ ohun tó pé ó ṣe. Ọláyínká, má bínú, orí káàbọ̀ sórí ètò dédélérè mi kí wọ́n o, ẹ̀sọ́ ẹ̀. Àwọn olórin kan rè kọ́ yẹn náà fọ irú yẹn kọ́ irú nfẹ́ fàyọrí fọ léèlè ríru iṣẹ́ takuntakun rí Àgbàlá Gabriel mi ṣe, kéènìyàn máa wá dúró kó máa wá takò mímọ̀ fún ó lè rà látakò, nítorí fọ ènìyàn á rìn jìnnà kó tó ró lóòótọ́, wàá rìn jìnnà kó tó bó lóòótọ́ pàdé. Dédé rumánù wí mi ṣe Orí òótọ́ ló ń dúró sí. Kò bá má bẹ̀rẹ̀ fídíò rẹ̀, ojú dédé ẹni wá ìròyìn tí máa bẹ̀rẹ̀. Kó bá dé bẹ̀rẹ̀, kẹ́nìkíní bá pè wọlé kan bá dẹ̀ ẹni ẹ̀ bá ju owó síbẹ̀, owó rán kọ́kọ́ jù síbẹ̀, wọ́n máa announce rẹ̀ fọ́ wọ́n ti ju iye báyìí o, wọ́n ti ju iye báyìí o. Bó dẹ̀ ṣe mí, bówó yẹn ṣe mí ga lọ sókè, rán máa announce rẹ̀. Ìyẹn lẹ́wà kọ́nìyàn, ìyẹn kọ́nìyàn rẹ̀ ṣe kọ́nìyàn nífọ̀ eye rán declare, wọ́n á ná owó yẹn, irúnkún rò bá kù, wọ́n máa mi kó fún àwọn rànràn lọ́wọ́. Dédé náà rán máa mi ṣe account yékéyékéyéké. Èmi ò wá mọ̀ pé èèyàn kan lè dìde kó wá ní nǹkan tí arákùnrin yẹn ń ṣe wípé kò dáa. Ọlọ́run kó dárí jì. Ọlọ́run ti sọ náà wípé èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi, èmi á san fún olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Tó bá ṣe rere, wàá gbà, bó kò ṣe bí o máa gbà. Èsì àkọlọ́run bá dẹ̀ dé ṣòǹdé ẹni sí escape route. Escape route ṣé Ọlọ́run máa ní sílẹ̀kùn escape route pa kó bá kólúwa bá fọ̀hún dé. A gbọ́dọ̀ máa bẹ̀rù Ọlọ́run kárí sọ̀rọ̀. Àwọn rẹ̀ nígbà mìíràn kó o bá rẹ́ lòmíràn bó ṣe ń náwó tó wàá má wò fọ kí ṣe kàn fẹ́ help. Káwọn ènìyàn jáde lórí social media kan fọ kọ́ ní àwọn nídìí help o, àwọn nídìí gbá o, àwọn nídìí àwo o. Ah, Ṣakiratu Adébánjọ ẹ̀sọ́ ẹ̀ káàbọ̀ sórí ètò dídéré mi kí wọ́n o. Kọ́ ní àwọn nídìí gbá o, àwọn nídìí àwo, àwọn nídìí kò. Ó máa dá pé àwọn olówó yẹn wọn ò ti exist ni, wọn ò ní gbórí wọlé o, wọn ò ní jáde, wọn ò ní sọ pé àwọn fẹ́ help nítorí irú nǹkan báyìí ni. Because of irú nǹkan báyìí ni some of them wọn kì í jáde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹni tí Ọlọ́run bá máa rán sí ni ó máa rán sí ni. Kódà kó tiẹ̀ ti wùwà tó tiẹ̀ kó jẹ́ pé kínní tó bá jẹ́ Ọlọ́run ló rán ẹni yẹn, it won't matter at that time because ó fẹ́ deliver message ni. Ìyẹn lọ́lọ́run ṣe sọ pé I will have compassion on whom I will have compassion on. And I will show mercy on whom I have to show mercy on. Nobody in this world can challenge me because I am the I am that I am. I'm the beginning and the end. I am the one that sees the beginning and the end. So I've got the final say. That is God for you. Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn o, kì í ṣe èmi o. Olúwa ló ń sọ̀rọ̀. Ó ní òun nìkan lòun ní final say lọ́wọ́. Tí ẹni tí Ọlọ́run bá dẹ̀ rán sí ènìyàn, ó rán náà nìyẹn. Kò sí ohun tí àwọn ẹ̀dá lè sọ sí. Àsìkò olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ènìyàn bá dẹ̀ ń ṣe dáadáa, bó jẹ́ àwọn ọmọ tá à ń bí ìgàn tó bá mú orí wúwú yá wa, a máa yìn wọ́n. Wọ́n ní yiniyini kó lè ṣèmíì náà ni. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ yìí pé ẹni tí ò tiẹ̀ wá mọlé ẹ, tí ò mọ̀nà ẹ, tí ò mẹyẹ tó ṣu ẹ, ṣùgbọ́n bí Ọlọ́run ṣe lé ẹ̀ sí ní ọkàn, òun lòun ṣe ń ṣe tiẹ̀. Ó dẹ̀ ń deliver ẹ̀, ó ń deliver ẹ̀, ó ń deliver ẹ̀, ó ń deliver ẹ̀. Ṣe bí ẹni tó bá jáde tó lóun nílò ìrànlọ́wọ́, tó bá dẹ̀ reach out sí page wọn, ó wà open for the whole world. Ṣe bí ẹni tó bá jáde, òun tó ẹni mélòó ló fẹ́ mọ̀ fúnra rẹ̀? Àwọn kọ̀ọ̀kan nínú ẹ̀ táwọn èèyàn bá tún jẹ́ pé from word of mouth, bóyá àwọn yẹn ló reach out sí pé ẹni báyìí báyìí náà nílò ìrànlọ́wọ́, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó tún á tún gbéra, á tún lọ. Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, àwọn fúnra wọn ló máa phone, but kí àwọn èèyàn wá dìde kó wá ní, "Ah, Àgbàlá Gabriel o, àwọn star nìkan ló help o, àti pé báwo ló ṣe máa kọ́lé fún àwọn èèyàn? Ẹ jọ̀ọ́, tí kò bá kọ́lé fún wọn, tó bá sanwó ilé ọdún kan, ṣé ọdún kan ò ní tán? And those people tí nǹkan kan ṣo tó dẹ̀ jù láyé yìí, téèyàn bá lè ní shelter lórí, mi ò tún rí oore tó tún tóbi jù yẹn lọ. Níwọ̀nba ìgbà tó ti ní shelter lórí, ṣé kí wọ́n jẹun? Ìyẹn máa kéré nínú nǹkan tó tọ́lọ́run dẹ̀ máa ṣe. Níwọ̀nba ìgbà tí opportunity yẹn yọ, òun dẹ̀ ṣe. Èèyàn mélòó ló lè ronú débẹ̀? Gbogbo àwọn tó ń ṣèrànlọ́wọ́ tá a máa ń rí ìsídà kan lọ sanwó ilé ọdún kan àbí kọ́ lọ bá wọn sanwó ilé ọdún 2. Ìgbà mélòó ni gbogbo yẹn fi pé lómi àsanwó ilé ọdún 3, tọdún 3 bá pé, wọn expect kó tún padà sọ́dọ̀ wọn kó wá pe àwọn pé káwọn wá san. Problem á tún bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹni tó ti ní stroke tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbé dìde, ó tún bẹ̀rẹ̀ sí ní ronú pé kí lòun ṣe, owó ilé tuntun fẹ́ dìú, kí lòun ṣe fẹ́ sanwó ilé, kí ló máa ṣẹlẹ̀ yẹn? Àìsàn tó wọ́n rò pé ó ti lọ yẹn, àìsàn yẹn á tún wá bẹ̀rẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀ lẹ àìsàn ẹlẹ́ni yẹn máa gbà lọ. Àgbàlá Gabriel tó ń kọ́ ilé fún, ó mọ̀ pé yes, ibi tí ìṣòro ẹ̀dá pọ̀ sí jù nìyẹn, because àwọn landlord, landlady, wọn easy rárá, wọn ò fara rọ, torí pé kéèyàn tó lè kọ́ ilé, kó tó lè lé foundation, kó tó lè parí ẹ̀, kó tó lè kọ́ tán, owó náà mọ iye tó máa rọ́ síbẹ̀. So nígbà tí wọ́n bá wá gbélé fún ẹ, tó sanwó ilé ọdún kan àbọ̀dún 2, tọdún 2 pé, ẹni tó san owó ilé yẹn, òun tó tún move on ní tiẹ̀. Ó lè pé gan kó má gbé aago ẹ mọ́ sam tóun ti fi hàn gbogbo the whole world pé àwọn ṣe báyìí fún, àwọn ṣe báyìí fún ẹ yẹn. Ó dẹ̀ ti get viewers tó máa get lórí ẹ, ó ti ṣe content tẹ, òun ti move on yẹn. Kó tún padà pé ó lè má gbé aago ẹ mọ́, but òun ń ṣe nǹkan tó jẹ́ pé títí ayérayé ni. Tó bá lọ gan, àwọn family wọn á tún take ilé yẹn up. Kò ní kò torí ẹ̀ nígbà lọ́wọ́ wọn. Nígbà tí wọn bá dàgbà dàgbà ni o, kò sẹ́ni tó máa kánjú kúnú gbogbo wa tó dàgbà tó dògbó. So at the end of the day, èmi ò rí nǹkan kan tí màá yẹn ṣe tó burú ju pé ká tún gbé oríyìn fún pé irú àwọn olótìtọ́ èèyàn báyìí wọ́n tiẹ̀ ṣì wà, nítorí ohun tó le jù èmi nínú àwọn tó sick yẹn gan, ìrònú ibi tí wọ́n ń gbé, ìrònú environment ibi tó wà tí ò sì tọ́jú. Kìdẹ̀ wá ń ṣe àwọn star yẹn nìkan ló help. Ó kàn jẹ́ pé àwọn star tá à ń sọ yìí, wọ́n ti wà nípamọ́, wọ́n ti fi wọ́n há, wọ́n ti wà nínú àhámọ́ tipẹ́tipẹ́, wọn ọ̀rẹ́ ní help wọn. So gbogbo wọn kàn jáde pọ̀. Nǹkan tó fà á nìyẹn tó ṣe dàbí pé àwọn kì í ṣe àwọn star nìkan. Ìṣe máàlù kan báyìí tí eyín ẹ̀ tó dàbẹ̀ ni pé tó ní pé bóyá mọ́tò àbí kankan ló ṣe eyín òun, mi ti gbàgbé orúkọ ẹ̀. Máàlù yẹn ò kì í ṣe star náà, ó kàn rí lẹ́gbẹ̀ẹ́ títì ni. Ẹ̀mí yẹn dẹ̀ sọ pé kó ràn lọ́wọ́, ó dẹ̀ ràn lọ́wọ́. And there's another woman náà tó ní ọkọ ẹ̀ kú, kò kì í ṣe star now. It depends àwọn tí wọn àwọn tó, because kò easy fún àwọn èèyàn kan bọ́ síta kan wá sọ pé àwọn nídìí kan bá. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe, but àwọn star tí wọ́n jáde, nítorí pé wọ́n ti jẹ́ star already, and these people, wọ́n ti affect society in a positive way. Wọ́n ti affect society in a positive way, and because they've done a lot, they've put up a lot in the society. Now wọ́n dẹ̀ wá ní Fọlákúnmi Ọlámídé, wọ́n káàbọ̀ sórí ètò Dédé Lérè mi kí wọ́n ṣe, mo dúpẹ́. Wọ́n wá ní ìrànlọ́wọ́ tí wọ́n ti ń dúró dè, tí wọ́n bóyá wọ́n ti ń pe àwọn tí wọ́n fi pé wẹ̀ wọ́n lè help, wọ́n lè help, but àwọn yẹn náà ní bùkátà tiwọn. Táwọn yẹn tó bá tiẹ̀ dáhùn, àwọn yẹn kàn máa ṣe nǹkan tágbára wọn ká ní sáà yẹn ni. Àwọn yẹn ti tún move on, but Ọlọ́run wá gbé ẹni tó jẹ́ pé yes, ó kúkú fẹ́ help wọn, kó help wọn tán.
Èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ o, torí pé kéèyàn tó lè rí ẹni tó máa ṣe irú ẹ̀, òǹtọ̀hún, in fact, irú Àgbàlá Gabriel yẹn, tá bá ní mẹ́fà ẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà òde ìsìn ẹ̀ á rọrùn láti gbé, because gbogbo nǹkan tó àwọn people yẹn tó rángẹ̀tì wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, kò rọrùn o, kò rọrùn o. Ẹ jẹ́ ká gbóríyìn fẹ́ni tó yẹ ká gbóríyìn fún. Yínníyínní kán ba lè ṣe mí rẹ̀. Ọlọ́run tá à ń sìn yín gan, tó bá ṣoore fún wa, ó máa fẹ́ ká sọ pé "Thank you, Father," nítorí oore, nítorí ọjọ́ ìnìkan, nítorí ọjọ́ ọ̀la ni tàtúnṣì máa padà wá béèrè mi. Olúwàbùkọ́lá, wọ́n ṣe wọ́n káàbọ̀ sórí ètò dédé lérè mi kí wọ́n ẹ̀sọ́ ẹ̀ o, ẹ̀sọ́ ẹ̀ dédé lé, ẹ̀sọ́ ẹ̀ mú kí dédé lé o. So èmi ò rí nǹkan kan bẹ̀. Nígbà tí mo rí fídíò yẹn, kí n má parọ́, ah, mo wọlé báyìí, mo ní ẹdùn ọ̀nà kí la tún fẹ́ ṣe ná tá a fẹ́ fi tẹ́ ẹ̀dá lọ́rùn? Àwọn ọmọ Ádámọ̀ ṣe ń ṣe báyìí. Èèyàn mélòó ló máa dìmọ̀ ẹ̀ fit pẹ̀lú pé òun fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Rámọ́tà tún nìyẹn. Rámọ́tà mélòó la tiẹ̀ fẹ́ kà? Rámọ́tà náà nìyẹn. Ilé tí ìyá Rámọ́tà ti fi sílẹ̀ for a very long time, tí ìyá yẹn bóyá ìrònú gan ó lè pẹ̀lú nǹkan tó jẹ́ kí ìyá yẹn tètè lọ pé ilé lòun ṣe, òun ò tí ì rí yanjú, gbogbo nǹkan wà nílẹ̀. Ìrònú ò dá lára. Àìmọye tí ìrònú ti rán sí ọ̀run, nítorí pé ní time tí wọ́n nídìí ìrànlọ́wọ́ yẹn, wọn ò rí. Irú Àgbàlá Gabriel yìí tó bá ti wà tipẹ́tipẹ́tipẹ́, some of àwọn ọmọ ní tíátà míì tán tiẹ̀ ti kú gan, tá àti ẹ̀ mọ̀ kú tó pa wọn, ó lè ṣeéṣe kó ṣì wà láyé, because ìrònú pé ẹni tó ti wà òkè tí ò wá wà òkè mọ́, ìrònú yẹn ó lè tètè finish èèyàn. Tó tún wá ń wo àwọn tó tún wò yìí pé bóyá wọ́n lè ràn òun lọ́wọ́, àwọn yẹn náà ní bùkátà tiwọn, ìwọ̀nba ló lè ṣe. Gbogbo báyẹn náà ṣe ń sáré kiri, tó ń jálàmbá kiri, ṣe bí nítorí pé kí nǹkan lè dá fún àwọn náà ni. So tí wọ́n gan tí tó tí wọ́n ṣé yẹn lọ́ máa sọ pé òkè ìwọ̀nba ló máa ṣe, wọ́n move on. Ọlọ́run wá gbérú Àgbàlá Gabriel yẹn dìde, jẹ́ agbóríyìn fún. Tá a bá wá lè yín, ẹ jẹ́ ká fi sáàyè ẹ̀, ẹ má jẹ́ ká sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ó tún lè bí Ọlọ́run nínú, because máa yẹn kàn ṣe tiẹ̀ bọ́lọ́run ṣe rán ni. Ìwọ tó o bá sọ pé wẹ̀ẹ́n tó ṣe dá, tó gbóríyìn fún wẹ́ẹ̀, o fi àdìmọ́ náà ni o tún àbí bọ̀. Tó o bá tiẹ̀ lè yín, má tún devalue ẹ̀. Bó o bá lè appreciate ẹ̀, fi sílẹ̀, má fi ẹnu báyìí, nítorí pé ẹnu tẹ́rì, ah. Because ohun tó ń ṣe, wọn máa ń ṣọmọ ìyá ẹ̀, wọn ń ṣọmọ bàbá ẹ̀, wọn ń ṣe bí ẹ̀. Ó dẹ̀ máa jókòó báyìí, àwọn aláàánú èèyàn á dẹ̀ dìde. Àwọn tó dẹ̀ ń ṣe kínní, wọn complain, because nínú Bíbélì gan, ó wà nínú Bible, charity tá à ń wò yẹn, charity tá à ń wò yẹn, inú Ọlọ́run máa ń dùn sí ẹni tó bá mọ charity ṣe. Ó lè ṣí, ó lè trigger àánú Ọlọ́run sí orí onítọ̀hún. Ó lè open window of heaven fún onítọ̀hún. Ìyẹn lọ ṣe ní ọwọ́ afúnni òkè ló ń gbé, òkè báyìí lọ́wọ́ afúnni máa ń wà, nítorí pé inú Ọlọ́run gan ó dùn sí charity. Àìmọye ẹni tó máa, àwọn tó máa gbé kíní charity kalẹ̀, tó dẹ̀ jẹ́ pé nínú owó charity yẹn, ibẹ̀ gangan gangan làwọn náà ti ń rí progress tiwọn, Torí gbà tó bá ṣí, tó bá gbé, tó bá dá owó náà tán, wọ́n máa slide ẹ̀ ni. Wọ́n ní wọ́n ṣ account fún yín náà. Ṣebí kẹ́ṣà ti rí pé wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe ni, kẹ́ṣà ti rí pé wọ́n ń náwó, wọ́n ń ṣe nǹkan fáwọn èèyàn, ó tán. Kò sí kí ló kọ́ yín pẹ̀lú account wọn. Wọ́n ní wọ́n sọ fún yín pé iye báyìí lẹ dá, iye báyìí làwọn ná. But this man, hey, kò máa ń ṣe nǹkan tó rọrùn. Iṣẹ́ tó ń ṣe yẹn, iṣẹ́ tí bàbá Àgbàlá Gabriel tí man yẹn ń ṣe yẹn, kò ń ṣe iṣẹ́ tó rọrùn. Ẹni tí ò bá lè yin man yẹn, ẹ fi sílẹ̀. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́san. Ẹ má tún fi ẹnu bàjẹ́. Because ẹni tó bá rí nǹkan tí màá yẹn ṣe tó ń go against ẹ, tó antagonize ẹ, irú ẹni bẹ́ẹ̀, ó yẹ ká béèrè lọ pé whom you help in your life? Ká lẹ́ni tó ti ti ara ẹ̀ dìde tó lè nàka sí báyìí àbí tó lè nàka sí ẹ? Because tó bá ti help èèyàn, táwọn èèyàn ti ti ara ẹ̀ dìde, wàá mọ̀ pé kò easy, kò rọrùn, kò rọrùn. Ẹni tó bá wá ṣe, ẹ jẹ́ ká gbóríyìn fún. Àwọn èèyàn ẹbí mínú wọn báyìí, ọ̀tá ẹ̀ ti kú tán, ó dẹ̀ rí lọ́la pé ó tiẹ̀ gbélé sí lórí yẹn, gbogbo àìsàn yẹn ó dẹ̀ ń kúrò, ó dẹ̀ ń kúrò. Yẹn lè máa fi mọ̀ pé poverty máa ń pààyàn, ìṣẹ́ máa ń pààyàn. Tí ìṣẹ́ bá pọ̀ jù nínú ayé ẹ̀dá, ó máa ń da ìrìn àjò ẹ̀dá rú. Ntẹ́lómi tó ti dream of láti gba àìmọye ọdún tí kò tí dream yẹn kò come to reality, ó dẹ̀ wá bá Àgbàlá Gabriel pàdé, ó wá mú dream yẹn, ó wá jẹ́ kó come to reality, ó dẹ̀ kọ́ ilé, ó dẹ̀ gbé síbẹ̀ tí ò ti expect. Kò tún wá ṣe pé ó kọ́lé nìkan, wọ́n á tún wá furnish ẹ̀ fún wọn, á tún padà, á tún lọ máa bẹ̀ wọ́n wò. Àbà, come on, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run láyé tá wà yìí tí ò sí nǹkan kan tà. Láyé tá wà yìí, ẹni tó bá tiẹ̀ ṣẹ́jú báyìí, tó bá rí ẹ, kókàn tiẹ̀ rọra rí ẹ díẹ̀ báyìí, ó gbọ́dọ̀ appreciate ẹ. Ká má ṣe wá lẹ́ni tó wá rí ẹ tán, tó ti torí tiẹ̀ báyìí, tó ń fèsì kámẹ́rà pé ẹ jọ̀ọ́, ẹni báyìí báyìí nídìí kan báyìí, ẹni báyìí nídìí. Ọlọ́run dẹ̀ ràn àwọn tọ́lọ́run dẹ̀ ràn wọn, Ọlọ́run wo àwọn bó ṣe ń yọ bẹ́ẹ̀ lọ́lọ́run fi mí rọ́pò fún wọn, bó ṣe ń yọ lọ́lọ́run fi mí rọ́pò fún wọn. Nǹkan mi gangan táwọn go expect pé àwọn lè gbéṣe láyé, Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tí ọlá abẹ, ó ṣí ọ̀nà fáwọn náà, torí àwọn náà máa ní àwọn nǹkan kan, èrè kan táwọn náà rí nídìí charity yẹn tán fi wò pé ah, tó jẹ́ káwọn máa ṣe charity. Kò sí, torí pé ó wà nínú Bíbélì bẹ́ẹ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ sí charity gan. Kò sí nǹkan kan tó burú téèyàn tó bá ní charity organization tó ń run, tó dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kó ṣe. Kò sí nǹkan kan tó burú bẹ́ẹ̀, torí pé ó wà nínú Bíbélì bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn ò lè máa ṣe nǹkan tẹ́nìkan tí nǹkan tí ò common. When you are doing things that are not common, nǹkan tí ò common, kò sí ẹni tó lè máa ṣe tí kò ní ní òkìkí. Nǹkan tí ò common ni máa yẹn ń ṣe. Èèyàn mélòó ló rántí èèyàn láyé tá a wà yìí? So ó di dandan kí ògo ẹ̀ kó bùyọ, ó di dandan kí ìràwọ̀ ẹ̀ tàn, ó di dandan kó máa lọ síwájú, ó di dandan kó máa gbọ́ lọ́tùn lósì. Yes, because gbogbo ohun tó ń ṣe yìí, time ẹ̀, everything ẹ̀, ìgbà mi á travel láti ìlú ẹ̀, á tún onítọ̀hún bá wà nílọrin, á lọ bá. Ṣé ẹ rò pé gbogbo wọn yẹn náà, gbogbo ohun tẹ́ olúkálùkù ṣe ló lẹ́sàn? Ẹ jẹ́ ká máa ní ìbẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ máa appreciate, torí pé láyé tí ò sí nǹkan kan tà ẹ̀, ẹni tó bá rántí ènìyàn, tọ́lọ́run bá lè fi sí Àgbàlá Gabriel yẹn lọ́kàn láti máa rántí gbogbo àwọn tá à ń sọ ìtàn. Bá ní kí n máa kà wọ́n lé ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, àbà wọ́n bá ẹkún débẹ̀, ó dẹ̀ nu omijé wọn, gbogbo wọn dẹ̀dẹ̀ tó ń rẹ́rìn. Ẹ jẹ́ ká yìn ẹni tí ò bá dẹ̀ lè yẹn fi sáàyè ẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run ká tó sọ̀rọ̀, because bí ìgbà tó jẹ́ pé bí ìgbà tí onítọ̀hún kàn fẹ́ deprive àwọn other people náà tó sì máa wá jàǹfààní yẹn, bí ìgbà tó bí enemy of progress. It is not good. It is not good. It's so disgusting nígbà tí mo gbọ́ pé, what do you think is easy? It's not an easy task. It is not an easy task to run a charity organization. Kò easy. Kò dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. And you are using the money to do the needful. It is not an easy task. Ká dẹ̀ ń rí tí gbogbo ayé ń rí live and direct. Ìjọ wo ni Àgbàlá Gabriel, ìjọ wo ni wọ́n ní omi ti, ìjọ wo ló meet Ramọ́tà? Ẹ wo ibi, ẹ wo lé ibi tí Ramọ́tà ti tó ti kọ́ tipẹ́ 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 tipẹ́, tó ti tó tí Ramọ́tà gan tiẹ̀ mọ bóun tẹ̀ ṣe máa gbélé náà dìde pẹ̀lú bó ṣe ń ṣe, bó ṣe ń pè tó ń lọ sí location tó kò tí ayé owó yẹn ò tí yọ. Láàárín ọjọ́ mélòó tó meet Àgbàlá Gabriel, ilé tí ń dúró. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run tó rán níṣẹ́, jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, nítorí pé kí ni àwọn tí ó tó ń nu omi díẹ̀, ó nídìí pàtàkì tọ́lọ́run fi ń lò fún wọn. Ẹ fi sílẹ̀, jẹ́ kó ṣiṣẹ́. Àìmọye billionaires tó tí ẹ wo bí tí ẹnì kankan wà, èwo ló kàn wọ́n? Wọ́n á wò pé kì í ṣe bí àwọn náà, mélòó làwọn tí tọ́jú ní ẹbí tàwọn? But this man, ah, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ ó ṣiṣẹ́, ẹ jẹ́ ó ṣiṣẹ́. Lóòótọ́, a mọ̀ pé kò sí ohun téèyàn lè máa ṣe tó lè táyé lọ́rùn, bọ̀ síbẹ̀síbẹ̀ òun náà dẹ̀rẹ̀. Nǹkan tí mo wá rí nínú ẹ̀ ni pé kò tí ṣó tiẹ̀ mọ̀ bóyá o sọ̀rọ̀ ni, because ẹni tó rán ni níṣẹ́ òun là ń wà kí wẹ́n tá máa jẹ fún. Ẹni tó rán níṣẹ́ òun mọ̀ pé yes, purpose òun ní purpose. Àwọn antagonizers máa dìde nítorí pé bó ṣe ń ṣiṣẹ́ yẹn lọ́lọ́run jẹ́ kíkí ni ló ń jẹ́ kí òkìkí ẹ̀ kàn. Ẹ jẹ́ ká máa wà careful, ẹ jẹ́ ká máa wà careful, torí ọ̀rọ̀ ẹnu gbà mí, ẹlòmíà rò pé òun sọ, òun dẹ̀ fi trend, ohun tó wà ń di ẹ̀ ò pọ̀. Ẹ jẹ́ ká máa wà careful, torí pé ẹni tọ́lọ́run ò bá mú wálẹ̀, kò sẹ́ni tó lè mú wálẹ̀. A gbọ́dọ̀ máa ní ìbẹ̀rù Ọlọ́run, especially ẹni tí Ọlọ́run bá ń lò tó dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó common, kò ń ṣe nǹkan tó common. N tó ń ṣe yẹn, ah, ẹlòmíì gan ṣé a ní billionaires, silent trillionaires pàápàá. Ẹ jẹ́ àtúkò lórí billions ká bọ́ sórí trillions. Wọ́n wà silently, ẹ̀yin ò lè mọ̀. Wọn ò dẹ̀ ní títorí náà gbọ́ pé èèyàn kan ní ìdíkíní kankan tó torí no, wọn ò ní bọ́ta o. Èèyàn Ọlọ́run wá ń lo èèyàn kan tó yẹ pé kò mọ́lé kò mọ̀nà wọn, story wọn ló kàn gbọ́, ó dẹ̀ go ahead, ó dẹ̀ put laughter in their face. Àbá ẹ jẹ́ agbóríyìn fún Ọlọ́run tó dẹ̀ ràn lọ́wọ́, á máa fún ṣe. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ dédé ilé wọn, ṣeun o. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n gbọ́n mi, ẹ̀wọ̀n bínẹ́ mi, wọ́n ṣe, mo dúpẹ́ o. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, ẹ̀wọ̀n ṣeun o. Àtúnẹ́pàdé ayọ̀ o. Ọ̀sẹ̀ tuntun ra máa múwèé, Ọlọ́run àṣená sí ayọ̀ ẹ̀ ní o. Á ní ṣíṣe o, a máa júṣe ẹni o. Dédé mi ṣó, dédé ẹni rè mi ṣòwò, wọ́n á ṣòwò, wọ́n á jèrè, wọ́n á bòde pàdé o. Dédé ẹni rè mi lọ bíṣẹ́ ọkọ̀ bàdàbà ẹnìṣẹ́ ẹnìṣẹ́ ẹnikẹ́ni wà lẹ́sẹ̀ o. Ṣáà máa lọ rí ká máa bọ̀ rí o. Dédé rán àdáwọlé wa yọrí sí rere, ọ̀nà àlà o. Ánìrógun eléyìí ni o, ṣọ́kàn máa balẹ̀ o. Wọ́n ṣe, mo dúpẹ́, ajúṣe dédé ẹni ànẹ́pàdé ayọ̀ o. Ẹ̀ so ẹ̀ so ẹ̀ so èdèdè, mo dúpẹ́ o. Ṣakiratu Adébánjọ, ó dìgbà o. Wọ́n ṣe, mo dúpẹ́ o. Néètù wà lójú ọpọ́n.
Wọ́n ṣe, mo dúpẹ́ o. Kẹ́hìndé Tàlàbí, wọ́n ṣe, mo dúpẹ́ o. Láyìíká má bínú orí wò ṣe, mo dúpẹ́ o. Olúwabùkọ́lá, wọ́n ṣe, mo dúpẹ́ o. Ṣakiratu Adébánjọ, ó dìgbà dédé ilé o, àtúnẹ́pàdé ayọ̀ o. Ẹ̀sọ́ ẹ̀ ẹ̀sọ́ ẹ̀ ẹ̀sọ́ èdèdèlé, ó dìgbà.